Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Àbá káàbọ̀ sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ̀sà.
Kálẹ̀ alájọ.
Orúkọ yín sà?
Lókọ mi ní Abdulwaheed Lawal.
Láti?
Sẹ́rífù Olúnlọ́yọ̀ area.
Ẹ̀yin wọ́n mú wá ní àbí ẹ mú yẹn wá? Ẹ̀yin wọ́n mú wá?
Èmi mo wá fún ara mi ni.
Ok.
So ti ìgbà tí wọ́n Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ wá níjẹta fún ara mi.
Ẹ̀yin lẹ pè wọ́n pè yín àbí? Ok. Ah, ẹ̀yin kọ́. Bó o ní kálẹ̀?
Ẹ káalẹ́ sà.
Má sọ orúkọ rẹ o.
Bẹ́ẹ̀ ni sà.
Sọ ọmọ bàbá tó jókòó yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Kí wọ́n ṣe fún ọ?
Wọ́n bá mi sùn sà.
Ọmọ ọdún mélòó ni ọ́?
Yìí mọ ọmọ tó mi ò sọ fún mi, mo ti kú dáadé.
Mọ́mì rẹ ti kú?
Bẹ́ẹ̀ ni, àti dáàdì mi.
Dádì ẹ náà ti kú?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, bó o lọ sí wá dọ́dọ̀ bàbá?
Ọ̀dọ̀ wọn ni mo ń gbé dàgbà.
Ọ̀dọ̀ wọn ló ń gbé?
Bẹ́ẹ̀ ni sà.
Bó o ní bàbá ṣe ṣe tí wọ́n ṣe?
Wọ́n bá mi sùn ni.
Níbo?
Nínú ilé, nínú bẹ́ẹ̀dì.
Sáwọn nìkan ni?
Àdọ́mọ wọn.
Ah! Ọmọ wọn dà?
Èkó lọ́wọ́ àtò mọ̀ mú wá.
Bàbá.
Náà.
Ẹ sọ pé rọ ni.
Irọ́ ni o.
Ọ̀yà.
Ọlọ́run ọba kò ní jẹ́ ní tí ó kúrọ́ ọmọ yẹn tako yín. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, mo kí yín, ẹ káalẹ́ o.
Ẹ sọ̀rọ̀ sí kínní ẹgbẹ́ ní sísè.
Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, mo kí yín, ẹ káalẹ́. Ní agbára ní ọwọ́ Ọlọ́run, Ọlọ́run tó yọ Ànábì Yusuf nínú kànga níjọ́sí, tó bá yẹ pé mi máa ń pọ̀ ọ̀rọ̀ yìí, Ọlọ́run dákun fà mí yọ jáde, má jẹ́ n jìyà oníyà, ṣàánú fún mi. Wọlá láwùlá wàlá kó ata ìlà ìlà sí i. Ó ṣẹlẹ̀ pé níjẹta Òṣogbo síbàdàn mò ń ná, máa ń rí pé àmọ́tò ní a bá pè mí níjẹta pé wọ́n ní kí wọ́n lágídígbò. Mo lágídígbò tẹ̀ pé lágídígbò kí mo fẹ́ wá sí mi. So wọ́n bá sàtún pè mí, àwọn àǹtí kan ló pè mí, bọ̀yá ọmọ Nàìjíríà ló máa ń pè mí, jí ń lọ síbẹ̀. Gba màá débẹ̀ níjẹta ní bá ní ọmọ mi ti ń já Ahmed, wọ́n lọ pọ́n bá ọmọ yìí lájọṣepọ̀. Mo lá Ahmed, Ahmed tí mo fi sùpò tó ló kọ́ lù Ìbàdàn bí, wọ́n parí ọdún 2 ń bí, bó ṣe parí ọdún 2 lọ kọrí sẹ́kọ̀ọ́. Tó wá ti gbọ́dọ̀ débẹ̀, Èkó ni máa ń lọ, kì í dúró tèmi gan. Mo máa ń bínú pé kí ló dé tọmọ ẹ ò dùn tì mí. So ṣé wàá ní òṣèré ilé ní bá ní tọ́sẹ̀ ní pẹ́ni tó rí ọmọ yìí o, aago 12 ọ̀sán òní ló máa padà wá bí o, kí n padà wá láago 12 ní òní kí n wá pàdé ẹni yẹn o. Wájú Ọlọ́run àti yẹn mo dẹ̀ padà wá lónìí láti wá pàdé ẹni o. Ṣùgbọ́n tí màá tún rí lónìí ni pé wọ́n á tún sọ pé èmi bàbá rẹ̀ náà tún bá lájọṣepọ̀. Ah, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí, mi ì dàrú ẹ wò, mi ì ṣerú ẹ, mi ì ṣerú ẹ. Tí n bá fẹ́ fọ́ mi lówó, ìyá rẹ̀, ìyàwó mi máa ń fún lówó oúnjẹ pé kí wọ́n fún. Tí n bá sì parọ́, Ọlọ́run orí mi, mi ì ṣerú ẹ láyé mi. Mo níyàwó, ìyàwó mi kò wọ́ pé wọ́ pàǹtí sùn. Ẹ ṣàánú fún ọmọ Nàìjíríà, ẹ yọ mí kó nu àdánwò tí mo wà. Mi ì ṣerú ẹ.
Ìyàwó yín dà?
Ìyàwó mi nìyẹn, mi ì ṣerú ẹ.
Ọmọ ẹ̀gbọ́n yín ni. Ẹ̀gbọ́n tí wọ́n ẹ sọ̀rọ̀ sí kínní yẹn.
Ẹ káalẹ́ gbogbo ọmọ Nàìjíríà o. Ọmọ ẹ̀gbọ́n mi ni o, àwọn ẹ̀gbọ́n mi tí wọ́n fà fún mi. Bí wọ́n sì mú dé, mo tẹ́wọ́ gbà, àti bàbá rẹ̀ ńgbà náà nígbà ayé wọn ni wọ́n fà fún mi. Mo sì tẹ́wọ́ gbà. À ń tọ́jú rẹ̀, mo fi ṣe àbíkẹ́yìn pé kò sọmọ lọ́dọ̀ mi, kò sọmọ kankan lọ́dọ̀ mi. Mo fi ṣàbíkẹ́yìn mi, mo ń tọ́jú rẹ̀. Gbogbo ara sẹ̀rífù ní wọ́n lè jẹ́rìí sí i. Mo ń pa mọ́mọ́ mọ́ra káàkiri ni. Tí n bá ti ń bọ̀ ṣẹ̀ṣẹ̀ dé, mo fi sí IDC school. Nígbà tí mo rí i pé brain rẹ̀ ò gbé, kò ṣe, mo wá fi sí school private tí mo ti ń ṣiṣẹ́, mo fi bẹ̀. So yóò wá sá sọ pé òun ò lọ sí school, òun ò kàwé, òun ò kú ni tóun bá kàwé, òun ò kú ni. Mo ní ó lè kú. Ayé ìsìn ò pé kó máa gbé fóònù fún yàn mọ́ pé bá ń wò ó kó kàwé ni. Nígbà tó sì tún ń lọ díẹ̀díẹ̀, ìgbà míì yóò sá ń lé, màá wá lọ, màá wá láàrin ijọ́ 3. Nígbà tí tó sú mi, mo lọ fà fún bàbá rẹ̀. Bàbá rẹ̀ bẹ̀ mí, pálájọ bí ó gbé ọ, ṣàánú òun.
Kò sí ìyàwó kankan lọ́wọ́ bàbá rẹ̀ ńlọ́jọ́ dọ́dọ̀ mi. Ọ̀dọ̀ ìyá tá a ti Ń ti kú, wọ́n ṣẹ̀ṣẹ̀ kú ni.
Bàbá rẹ̀ ńkọ́?
Bàbá rẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú ni. Ó ti kúrò lọ́dọ̀ mi kí bàbá rẹ̀, ó ti sá kúrò lọ́dọ̀ mi kí bàbá rẹ̀ ó tó kú.
Ìyá rẹ̀ ńkọ́? Ìyá rẹ̀ ńkọ́?
Ìyá rẹ̀ ti kú.
Ìyá rẹ̀ náà ti kú.
Ìyá rẹ̀ ti kú tipẹ́. Bàbá rẹ̀ lọ ṣẹ̀ṣẹ̀ ìgbà tí ìyá rẹ̀ kú ń ló dọ́dọ̀ ni.
Ó dọ́dọ̀ tí yín gbà ni wọ́n mú wá.
Ẹ̀yìn ni la lọ mú lọ́dọ̀ mọ́mí rẹ̀ yìí.
Ṣé ọkọ yín ò lè ṣe tó ní ọkọ yín ṣe?
Àbílẹ̀lẹ̀ àsì wọn lè ṣe o, kí n mọ̀ rà kọ́lọ́ mọ̀ jẹ́ kí ojú àánú kó fi ṣe pàṣán fún mi o. Bílẹ̀lẹ̀ àsì wọn lè ṣe, bílẹ̀lẹ̀ àsì kò lè dán wò. Mo bẹ̀ yín, ẹ̀ ní rà, ẹ̀ ní sóore ṣe. Gbogbo ara sẹ̀rífù lè jẹ́rìí sí, gbogbo àdúgbò wa lè jẹ́rìí sí. Kí n bá fẹ́ lọ ra nǹkan ní títì, kódà àwọn gan ni wọ́n máa ń sọ pé má ránṣẹ́ lálẹ́. Bí n bá fẹ́ lọ rògùn tí bàbá ìbádé tí tàbí a fẹ́ lọ tàbá fẹ́ lọ ra oúnjẹ, tàbá fẹ́ lọ ra oúnjẹ, wọ́n ní má ránṣẹ́ lálẹ́ o, má ránṣẹ́ lálẹ́, ẹjọ́ lọ ni àyàjọ lọ títì ni wọ́n dá wa mọ̀ gbogbo sẹ̀rífù.
Àwọn wo ló rí ọmọ yìí?
Tí n bá ní oúnjẹ kan ńlá jẹ oní ọ̀sọ́ yìí pé.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ẹni sùúrù, ẹ má yọra yín lẹ́nu púpọ̀. Ẹni sùúrù.
Alhaji.
Ẹ má worry.
Ó ti yẹ.
Ẹjọ́ tẹ̀ ń rò yẹn ò ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí n máa bí yín léèrè ọ̀rọ̀, kẹ́ máa dá mi lóhùn.
Kọ́lọ̀ ni.
Ẹ má worry, ẹ calm down. Bẹ́ẹ̀ rojọ́ tẹ́ ẹ dákẹ́, ó ní tí ó ṣe bẹ́ẹ̀ rojọ́ náà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Báwo ni bàbá ṣe máa ń less busy tó? Báwo náà ṣe máa ń láàyè? Báwo náà ṣe máa ń wà létó?
Wọ́n ègbélé bílẹ̀lẹ̀ àti mọ́sálásí ni wọ́n máa ń gbà lọ bí iṣẹ́.
Mọ́tò wọn wà?
Mọ́tò ni, mọ́tò Òṣogbo sí Ìbàdàn sọ́sogbo.
Ẹ̀mélòó wọn Ẹ̀mélòó wọn kì í lọ lé ní kí n wà ní kí n lọ bí iṣẹ́ ní ọ̀sẹ̀?
Mọ́sálásí. Wọn kò sí, wàláì kò sí.
Bí mi wá kọ́ wọ́rẹ̀ dé wòrò, bí mi bá wà
Wàláì àwọn ará àwòròdù náà lè jẹ́rìí sí, wàláì kò sí pé wọn ò ní lọ bí iṣẹ́.
Ok. Iṣẹ́ kí lẹ̀yin ń ṣe?
Ìyá wọn tá a jọ ń gbélé. Mo ń ṣiṣẹ́ ní school ni, mo ń take àwọn baby ni mo ń ṣe.
Àwọn ìgbà wo ni ọmọ yìí máa ń wà nílé?
Ah, bí àárọ̀ tá a bá ń ṣe oúnjẹ, tí n bá tí ó bá ti tó time, torí school ò jìnnà sílé, tó bá ti tó time, màá ní ṣe oúnjẹ yìí o, kó o bu tiẹ̀, kó o bu tèmi, kó o gbé wá.
Bàbá ti máa lọ ń gbà yẹn?
Àwọn ti lọ bí iṣẹ́.
Tó bá ti school dé, ta ló máa ń bá ń lé?
Yóò lọ, mo fi síbi iṣẹ́ hairdresser mọ̀mọ́ ni. Tó bá ti délé, tá a bá ti jọ délé, yóò lọ ibi iṣẹ́ hairdresser. Ibi iṣẹ́ hairdresser ni mo fi sí.
Ẹ gbé mic sọmọ ẹ lẹ́nu.
Ṣiṣẹ́ hairdresser ni mo tó fi sí.
Gbósẹ́ tí mo ṣe láyé mi kọ́ bàjẹ́.
Ẹ má ṣe pé, ẹ má ṣe pé, ẹ má ṣe pé.
Láyé.
Ẹ má ṣe pé. Pẹ̀lẹ́.
Ẹni tó gbé sí ọ lẹ́nu.
Bẹ́ẹ̀ni sà.
Pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ni.
Súnmọ́ kínní yẹn díẹ̀ sí. Sọ ọmọ ẹni tán pè lórí yọmí?
Bẹ́ẹ̀ni sà.
Ó gbọ́ mi rí, o sì mọ irú ohun tí mo lè ṣe. Kí ló dé tó parọ́ mọ́ bàbá yìí?
Ìparọ́ mọ́ wọn sà.
Kí ni wọ́n ṣe fún ẹ gangan?
Mo ṣe tata fún mi, àwọn ni sà.
Àwọn ni wọ́n ṣe kí ni?
Àwọn ni wọ́n bá mi sùn sà.
Níbo ló ti ṣẹlẹ̀?
Inú ilé sà.
Níbo nínú ilé?
Ọ̀dọ̀ inú ilé tí à ń gbé.
Níbo ló ti ṣẹlẹ̀ gangan nínú ilé tẹ̀ ń gbé?
Sẹ̀rífù lórúkọ rẹ̀.
Níbo nínú ilé? Níbo ni nínú ilé gangan? Ó yá, sọ bẹ̀ fún mi, júwe bẹ̀ fún mi.
Sẹ̀rífù tí mo ti ń ta bẹ́ẹ̀dì.
Júwe fún mi ọjọ́ tó ṣẹlẹ̀, báwo ló ṣe ṣẹlẹ̀?
Tí mo ti ń ṣẹlẹ̀, mo bẹ́ẹ̀ ní o gbà náà. Tí mo wọnú ilé tí mo fẹ́ múra sùn. Tí mo lọ sùn tí mo rí wọn.
Mo gbọ́, mo gbọ́, mo gbọ́.
Tí mo rí wọn tán yí pé mo lè mo tí mo sọ yí pé tí mo ti ń lọ sùn ni mo sọ yí pé bẹ́ẹ̀ ni. Tí mo lè fẹ́ tí n bá sọ mí lẹ́ni mi fẹ́ bọ́lẹ̀ tí àwọn ọmọ bá mi pọ̀. Tí mo ti bá mi ṣe àṣepọ̀.
Níbo gangan náà ṣe nínú ilé?
Inú bẹ́ẹ̀dì.
Yàrá wọn àbí tíyàwó wọn?
Ìyàrá wọn. Tó gbé méjì.
Yàrá wọn. Ẹ kò pé méjì?
Bẹ́ẹ̀ ni sà.
Yàrá ẹyọ kan náà wọ́n ń lò bẹ́ẹ̀ àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Níbo wá ní ìgbà táwọn ń ṣe lọ́wọ́ ńlọmọ wọn náà wọlé àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n wá jọ sí pọ̀njọ́ náà àbí?
Rárá sà.
Tó báwo wá náà ti ṣe ọmọ wọn náà ti ṣe?
Ọmọ wọn náà tí wọ́n sọ yí pé tí mo ti lọ sí mo lè bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ọ̀ka rẹ̀.
Alájí, mo lọ́rọ̀ sà.
Àfàìmáyà káyà bí ó ti bọ́kọ gbé. Ilé ò gbádùn bí ìgbẹ́ nílùú máa rí.
Mi ní súnmọ́ microphone yẹn, mi ní dárúkọ ẹ̀. Bó ṣe ń sọ̀rọ̀ yìí, kí n tó dàbójú kọjá kó o máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ló dá ẹ bẹ́ẹ̀ yẹn. Àkàndá ẹ̀dá ni ẹ́. Súnmọ́ kí nìyẹn, má wọ̀rí. Àkàndá ẹ̀dá ni ẹ́. Èèyàn ò gbọ́dọ̀ fi ẹ́ ṣẹlẹ́yà, èèyàn ò gbọ́dọ̀ fi ẹ́ ṣẹ̀sín. Kódà èèwọ̀ ni kéèyàn ó tún yan ẹ̀jẹ̀. Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí ẹni tí èèyàn máa ń kẹ́ ni ọ́. Irú yín tẹ̀ máa ń rí kẹ́ Ọlọ́run tẹ́ ẹ̀ bá hùwà tó lè jẹ́ kẹ́ ẹ rí ìbínú Ọlọ́run. Inú wà tó dẹ̀ jẹ́ kéèyàn rí ìbínú Ọlọ́run ni irú wà kéèyàn parọ́ mọ́ èèyàn. Tírú eléyìí bá ṣẹlẹ̀, gbogbo ohun tó o bá fẹ́, tó o fẹ́ kàn ṣe fún ẹ tí wọ́n ṣe fún ẹ, sọ fún èmi, èmi á ṣe fún ẹ. Kódà mi ì ní jẹ́ kán mú ẹ lọ lé mọ́ lálẹ́ yìí, màá tọ́jú ẹ, màá dà ẹ́ pọ̀ mọ́ ọmọ tọ́ tó o bá lè sọ òdodo fún mi. Sórí nínú ayé yìí, gbogbo ohun tí ó bá lè yàtọ̀ sí òdodo, ìmọ̀ sọ̀yàn dèrò ẹ̀yìn ni, yóò bà ọjọ́ iwájú èèyàn jẹ́. Bó o ṣe ń sọ̀rọ̀ yìí tó dàbí pé ògbédè yìí, ó lè padà pàṣẹ fẹ́ni tó gbédè nínú ayé. Bẹ́ẹ̀ ni, bó o ṣe mí kanlẹ̀ yẹn ni mo fẹ́ kó sọ òdodo. Sọ òdodo fún èmi Oríyọmí Òkìkí ọmọ Amúsà, kó o dẹ̀ rí ìtura láti sìn lọ. Ọ̀nà téèyàn fi máa ń sòdodo lọ́dọ̀ mi bí ọ̀nà méjì ni. Tó o bá ti sòdodo bá a ṣe jọ ń sọ yìí, ó sòdodo pẹ̀lú ìrọ̀rùn nìyẹn. Ó tún lọ́nà kejì téèyàn ó fi sòdodo. Tí wọ́n bá parọ́ mọ́ ọ àbí wọ́n yàn ọ́ jẹ, mi ò ní gbà. Síbẹ̀ náà mi ò lè gbà kíwọ náà yẹn tójú ọ lọ jẹ. Mo bẹ̀ ọ́ torí Ọlọ́run tó ní ọ́, tó sì màrà dáadáa tí ó fi ọ́ dánú ayé. Ó yá, lanu báyìí kó o sòdodo gan-an.
Àwọn ni wọ́n bá mi sùn.
Ta ló ní kó o sọ bẹ́ẹ̀?
Ẹnà dandan wò sọ bẹ́ẹ̀.
Ẹnìkan kò pé kó o sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Àwọn ni wọ́n bẹ́ẹ̀ sùn?
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ wo ni?
Ilé mọ ìgbà yìí mọ
Ẹ̀ẹ́mélòó ni?
Ilé ka.
A lọ test ẹ báyìí lọ́dọ̀ dókítọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Tí dókítọ̀ bá sọ pé wọn ò bọ́ sùn kọ́?
Ẹnà mi sà.
Ó yá, ẹ mú lọ. Mú bọ̀. Ó yá, ẹ sọ̀rọ̀.
Ẹ káalẹ́ sà.
Ẹ kàlẹ́ mọ̀.
A kí gbogbo ọmọ Nàìjíríà. Ẹ jọ̀ọ́, nípa ọ̀rọ̀ tó ń sọ yìí, ìgbà tọ́mọ yìí sá kúrò ní ọ̀dọ̀ wọn, èmi ni ọ̀rẹ́ ìyá ẹ̀ àti nǹkan bíi 7 years nìyẹ́ ẹ̀ tí wàá máa ń fi sọ́dọ̀ mi, tí ìyá ẹ̀ ó lọ oko Ìdànrè tí ó lọ ṣiṣẹ́ tán, bá dẹ̀ tún wọlé school, ìyá ẹ̀ á padà wá mú lọ padà lọ sí Ìdànrè, kó tó di pé ìyá ẹ̀ ṣáà sick, ìyá ẹ̀ ṣáà kú. Nígbà tí ìyá ẹ̀ kú, ọmọ yẹn wà lọ́dọ̀ mi. Bí bàbá ẹ̀gbọ́n ìyá ẹ̀ ṣe sọ pé òun lòún ní ọmọ nìyẹn, wọ́n ṣáà fún wọn. Later, láfítàgbà tá a ṣe léyà tán, ọmọ yẹn wá kẹ́rù, ó sá wá sọ́dọ̀ mi. Kí ló dé, àánú? Ló bá ó ṣáà sunkún. Kí ló ṣẹlẹ̀? Ó ní ọmọ ìyá ẹ̀ pé ó ń bá òun ní àjọṣe papọ̀ àti ọ̀rẹ́ ẹ̀, pé tán bá ti wọlé pé wọ́n á fi aṣọ dí òun ní ẹnu. Nǹkan tèmi mọ̀ nìyẹn, kò dárúkọ bàbá yìí o, torí tá a bá kú ọ̀run là ń lọ. Nǹkan tí èṣe tèèyàn kọ́lọ́mọ́jà fi jẹ ìyá oníyà. Ọmọ ìyá yìí àti ọ̀rẹ́ ọmọ wọn ló sọ fún mi pé òun bá òun sùn. Mo dẹ̀ lọ pé mo lọ mú Àmọ̀tẹ́kùn nígbà tí ìyá yìí ò fẹ́ wá. Mo wá lọ, mo lọ bá ìyá àbúrò ọkọ wọn, wọ́n ṣàpè nọ́mbà wọn. Ìyá ìtẹ̀ ní pé ńgbà tó bá ti dé odò Ọ̀ṣun, kó mọ̀ gbé bẹ̀ yẹn. Ẹ fẹ́ lọ gbẹ́nu sí máìkì lọ́dọ̀ Oríyọmí. Ọmọ yìí àánú, ọmọ yìí sọ pé ọmọ yín bá òun sùn àti ọ̀rẹ́ wa lẹ́ẹ̀ní wá. Ìyá ìṣàgbọ̀n wa kán tó dé, mi ti lọ sí ọ̀dọ̀ Àmọ̀tẹ́kùn pé kán wá lọ mú wọn. Bá Ṣàdé àbá wọn, wọ́n ṣà lọ test ọmọ yẹn wò níjọ́ yẹn. Wọ́n lọ sí hospital, wọ́n ní lóòótọ́ lóòótọ́ pé wọ́n ti ń bọ́ ọmọ yẹn ní àjọṣepọ̀, pé kí n má jọ ọmọ yẹn, kí n má jẹ́ ó lọ sí ibẹ̀ yẹn mọ́, pé tó bá lọ pé kinní yẹn á tún continue. Ló fi wá wà lọ́dọ̀ mi kó tó wá tún wá sá lọ́dọ̀ mi, kó tó di pé àṣà tiẹ̀ ń wá káàkiri gan. Àná mo dé Mọ̀lété tí mo wá lọ, bẹ́ẹ̀ náà ni ọ̀sẹ̀ tó lọ, kó tó di pé mo wá gbọ́ pé ìyá gan dọ́dọ̀ mi lánàá, wọn sọ pé ọmọ ti wà ń bí báyìí, tí mo tún wá lọ lánàá, kó tó di pé wọ́n pè mí léni pé ọmọ ti wà ní Àgídìgbò.
Ẹ ṣé, madam. Ẹ mọ̀mí, ẹ súnmọ́ bẹ̀. Ṣé àmọ̀ pé lóòótọ́, ṣé àmọ̀ pé ọmọ yín ń bá sùn?
Ah, mi mọ̀ níwájú Ọlọ́run àtẹ̀yàn tó rà àjọ gbé, kò gbọ́dọ̀ mi, kò gbé ọ̀dọ̀ mi.
Bọ́ ó máa ń wà.
Ah, tó bá ti gbọ́ludé láti school bíláìlì àti ọ̀dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ lẹ́kọ̀ọ́ ni mo Ìyá kè é wà.
Kè é wálé ọ̀dọ̀ yín rárá. Ah, ah.
Àwọn ará àdúgbò mọ̀.
Ṣégbà tí ẹ lọ pa Àmọ̀tẹ́kùn yẹn, Àmọ̀tẹ́kùn ò rá àwọn ọmọ yẹn lé?
Wọ́n ní kán mú wọn àti wọ́n ní kán pe nọ́mbà wọn, wọ́n ní wọn ò pe nọ́mbà ọmọ yẹn jọ yẹn. Wọ́n dẹ̀ ń sọ pé wọ́n ní ọmọ yẹn ò sí ń bàdàn.
Ah, ọmọ yóò ní dáhùn ọmọ tí wọn ò bá wálé rárá náà, ẹ̀dẹ̀ ni wọn ò wálé rárá.
Kò sí Ìbàdàn gbà yẹn, kò sí Ìbàdàn gbà yẹn.
Kò wá sí Ìbàdàn dìsìn, kò wálé dìsìn.
Kò wá sọ́lé, kò wálé.
Ìgbà wo ló ti wálé kàn yìí?
Ah, tó ti wá sílé kan yìí, ó ti tọ́dún kan. Even ìgbà léyà gan kò wá.
Ó ti tọ́dún kèlò tọ́mọ yìí ti wà lọ́dọ̀ yín?
Ah, ó ti tọ́dún 6.
Ah, ah. A máa jẹ́ pọ́ ọmọ yín ò wálé rárá látọdún 6 ni.
Ó wà.
Tó parí sáà àkọ́kọ́ ló wálé. Ìgbà tó sì wálé, ó tún padà sí sukùl.
Kò súnlé, kó kàn wá wéré.
Kò súnlé.
Kèé gbé kèé sùn lọ́dọ̀ wa, kèé wálé ọ̀dọ̀ wa.
Ẹ kò sọpálẹ́ náà ló ṣe, kò sọpálẹ́ náà ló ṣe. Nígbà ebi gbogbo yín lẹ́ wà lé lálẹ́.
Alhaji.
Sá.
Ọlọ́run jẹ́ ọba ìjẹsà.
Àmì sà.
Gẹ́gẹ́ bí àfikún sà.
Yes sir.
Mo drive lọ Òṣogbo níjọ́ kan. Ìyá ìpè mi láti Òṣogbo. Ọmọ ìyá ìpè mi láti Òṣogbo pé ọmọ kan ní àdúgbò, ó lọ kọ́ ọmọ yẹn mọ́ skul kan ní skul tó ti ń tó ti ń ṣiṣẹ́.
Tí mo ti ń ṣiṣẹ́ lẹ́yìn tòsílẹ̀.
Pé ó lọ fún mọ́ bẹ́ẹ̀. Wọ́n sì pè mí, mo sì dáhùn wípé níbo lẹ wà báyìí? Ó náà wà lọ́sítù kan ní ẹ̀mí lágbà ní Olúnlọ́yọ̀. Hospital lọ́yẹ̀ wa ni kẹ́ ẹ lọ Oríyọmí tàbí kẹ́ ẹ lọ station lónìí ọ̀rọ̀ yẹn. Kí lẹ́yìn ṣe ní ẹ̀mí lágbà lọ́sítà? Ó ní láti hospital náà làwọn ti ń gbà lọ sí Ògbèrè. So àwọn landlord tí wọ́n wà ń bẹ, landlord association, wọ́n pè mí, kí ni mo fẹ́ lórí ọ̀rọ̀ yìí? Ó ní tọ́lọ́pàá bá ti ṣe lórí ẹ̀, àti pé ìyá rẹ̀ ó wà ń bẹ, àbúrò ìyá ìtẹ́jọ́mọ ìyá.
Ta ni ẹni náà tó bá ṣe nǹkan gbà yẹn?
Kùdùsì ni.
Ọmọ bo ni?
Ọmọ area ni.
So
Ọmọ area ni.
Kùdùsì yẹn, ọmọ kékeré lọmọ yìí náà.
So àbúrò ìyá yìí náà wà ń bẹ, ìyá ẹlẹ́gbọ́n rẹ̀ ló bí ọmọ yìí. Mo ní àwọn aláṣẹ tí wọ́n ní ọ̀rọ̀ wọ́n wà ní òsítù yẹn. Èmi gan kí mo ní ọmọ àwọn ìyá tí wọ́n ní ọmọ èrè lóòótọ́ o. Ìyá yìí tí ń bá fún lówó oúnjẹ ọmọ èrè mi fọwọ́ mi fọmọ yẹn lóúnjẹ. Ìyá yìí ni mo máa ń fún lówó ẹ̀. Bí àìwá rẹ̀ ṣe láì yóò bù tiẹ̀. So ó wá ṣẹlẹ̀ yìí pé òsítù náà wọ́n wà tí ẹni ti ọmọ mọ́gbèrè pẹ̀lú ìjọ kejì mọ́rọ́ ọmọ yìí níta tó bẹ̀rẹ̀ sí sẹ́ríkì àdúgbò. Mo ní sẹ́bọ̀ mọ́tẹ́ ẹ ní wọ́n ti mọ̀ lélẹ̀.
Wọ́n ti yanjú ẹ̀ láàrin ara.
So kódà ìbínú tí mo bí ní àdúgbò kò sára àdúgbò tí ó mọ̀ sí. Bá a ní ṣe jẹ́nu Aláàjì nípa ọ̀rọ̀ yìí tí n bá bọ́ ọmọ ẹ̀sùn gbogbo tí mo ṣe nílé ayé mi kò bàjẹ́ mọ́ mi lójú.
Ẹ má ṣe pé Ẹ má ṣe pé, ẹ má ṣe pé.
Kò bàjẹ́ mọ́ mi lójú.
Ẹ má ṣe pé.
Okó mi ojú kékeré báyìí lọ.
Ẹ má ṣe pé, ẹ má sọ, ẹ má ṣe pé. Ẹ calm down, ẹ calm down, bàbá, bàbá, ẹ má worry.
Ìgbà tí ó máa ń sá, mo lọ fà kalẹ̀ fún bàbá rẹ̀.
Sẹ́ẹ̀rí bó ṣe kéré tá à ní gbà kí ẹ̀yàn jẹ ní làwa náà ò ní gbà kó náà yẹ ẹ̀yin náà jẹ.
Pé ẹ̀ẹ̀mejì ni mo lọ fà kalẹ̀ pé bí ṣe ń sá lé yìí, ọmọ ìyá mi kan ó ní nígbà tó ti ń sá yìí pé ó ti ń rọ́kùnrin, pé kí n lọ fà kalẹ̀, kí n lọ fà kalẹ̀, ìmọ̀ gbọ́ kó sì lè jẹ́ èèyàn náà nílé ayé rẹ̀ ni mo fi sí sùkú, mo fi ibiṣẹ́. Kí ni mo fẹ́ ṣe?
Bó ṣe rí yẹn, wọ́n máa take advantage ẹ̀ ni. Wọ́n máa take advantage ẹ̀ ni.
Mo fi sùkú, mo fi ibiṣẹ́, mo lọ fà kalẹ̀, wọn ò gbà ni o, wọn ò gbà lọ́wọ́ mi.
Ọ̀yà ẹ̀ kó ń bẹ̀ mọ́. Pẹ̀lẹ́, ta ni ó bá yín ní àjọṣepọ̀?
Ahmed àtọ̀rẹ́ rẹ̀.
Ahmed àtọ̀rẹ́ rẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Àti bàbá ìyá mi?
Rárá sà.
Ọlọ́run ṣé o, Ọlọ́run ṣé, Ọlọ́run ṣé ní ìbọn lásìkò láyé mi. Ọlọ́run, mo dúpẹ́ o. Oríyọmí kò ní bàjẹ́ pọ̀. Ọlọ́run ṣé o, Ọlọ́run ṣé o, bí méjì yóò ń yá o tó kọ̀ mí ò bàjẹ́. Mo dúpẹ́, Ọlọ́run ṣé, mo dúpẹ́, Ọlọ́run ṣé. Oríyọmí, ẹ káàbọ̀ sílẹ̀ lálẹ́.
Ta ló ní kó o sọ pé bàbá ìbọn lájọṣepọ̀?
Mọ́mí tí mi mọ̀ rí.
Níbo ló ti pàdé mọ́mì yẹn?
Bí ibi tí ọmọ ti rí mi.
Ọlọ́run mi ṣe alájẹsẹ́.
Ahmed dà?
Èkó ló wà.
Ahmed àti tani?
Àtọ̀rẹ́ rẹ̀.
Kí lorúkọ ọ̀rẹ́ rẹ̀ yẹn?
Ọmọ tí ó bá mi sùn tí ẹ rí pé ẹ.
Bàbá pàdé la fìfẹ́ gbéra wá sílé o. Kọ́kọ́rọ́ alátẹ. Ìwà ara wa kò lè papọ̀ mọ́ra wa. Kọ́kọ́rọ́.
Kudus lọmọ tẹ arrest, tẹ tìmọ́lé, tẹ tún sílẹ̀. Níbo ló wà báyìí?
Sheriff náà ni.
Ó wà ní Sheriff. Mo fẹ́ rí Kudus o. Ẹ sì bá mi pe Ahmed náà. Mo fẹ́ràn méjèèjì lọ́la, ọ̀la no, ọ̀túnla. Mo fẹ́ràn méjèèjì lọ́jọ́ Friday lọ́túnla. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ bá ń gbé kámẹ́rà sójú bàbá yìí, ẹ gbé kámẹ́rà sójú bàbá yìí. Ṣe rí nínú ọ̀rọ̀ Ọlọ́run tí àwa gbàgbọ́, ó ní tán bá wá kó ọ̀rọ̀ kan báyìí, bó ṣe wulẹ̀ kó gbóná tó, ó ní ẹ ṣèwádìí, ẹ ṣèwádìí dáadáa. Tá à ń ṣe yìí, lóòótọ́ lọ́lọ́run kẹ́ wa, Ọlọ́run ṣàánú wa, ṣùgbọ́n kì í ṣe wípé nínú kábàáyàn ló kọjẹ́ la ti ń jẹ́ nǹkan. Bí ó jẹ́ pé ká ṣe ìwádìí bó ṣe jẹ́ lóòótọ́, béèyàn bá gàǹgà tó bá gòǹgò, bá a bá ṣèwádìí tá a bá rí i pé ọ lọ́wọ́ nínú aburú, wàláhì, àní daṣọ́bò. Bí a sì lè tẹ́lẹ̀ gbà kí wọ́n yan ọmọ yìí jẹ, iná làwa náà ò ní gbà kó náà parọ́ mọ́ èèyàn. So ẹ mọ̀ wérọ́ má sọ, ẹ mọ̀ wérọ́ má mẹ́wé wá bá wa lágídígbò. Ọ̀dà àjàrọ̀ ń bẹ ń bí o, lie detector wà ń bí o. Bàbá tẹ̀ ń wò yìí kò bá ọmọbìnrin ọmọ yẹn, kò bá ní nǹkan kan pọ̀, kò bá ní nǹkan kan pọ̀. Fúnra ọmọ yẹn ó jẹ́wọ́, ó dẹ̀ sọ pé wọ́n ní kóun ó implicate bàbá yìí ni. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ rẹ̀ náà ló ti sọ pé bàbá yìí ò bá ní nǹkan pọ̀, ó sì dáko àwọn méjì tó bá ní nǹkan pọ̀. Ìtọ́ wá jọ wá lójú tá a fi mọ̀ pé òdodo nígbà tó ọmọ yẹn jáde, ẹjọ́ tí màmá yìí rò, màmá yìí wọ́n sọ̀rọ̀ débi Kudus, àbí tẹ́lẹ̀ tìmọ́lé, bàbá yìí náà sọ tẹ́lẹ̀ tìmọ́lé, tẹ́ padà túlẹ̀, òun fúnra rẹ̀ sọ lọ́hùn, ó sì ṣàlàyé ntẹ́ ẹ̀ sọ ńgbà tí ò sí ń bí. So èyí tó túmọ̀ sí pé bóun ló ṣe wá jẹ́ dákọ̀ bàbá yìí, ó ní àwọn tó rí òun níta, àwọn náà ní kó òun ó implicate bàbá yìí. So a kì í kú oríire.
Ẹ ṣé o, alhamdulilayi.
Ẹ máa lọ.
Alhamdulilayi.
Ẹ dákun, ẹ bá mi Ahmed àti Kudusi lọ́jọ́ Friday.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.